ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. أشهد أن لا إله إلا الله الملك الحق المبين وحده لا شريك له في السماوات والأرض وهو العليم الحكيم. A fi Ọlọ́run fi wá ìṣọ́rí látàrí ṣèitán, ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ọ̀tá ọmọ ènìyàn látìgbà tí ayé ti ń jẹ́ ayé. Ọlọ́run sì pé ọmọ ènìyàn ṣàkíyèsí níbi ọ̀rọ̀ ṣèitán ìpè ọ̀tá yín ni o, ẹ má mú lọ́rẹ̀ẹ́ o. Àwọn ọ̀nà oríṣiríṣi tí ṣètọ́ni lè gbà lára ènìyàn, Ọlọ́run pọmọ ènìyàn ṣàkíyèsí ẹ̀. Adá ọpẹ́ fún Ọlọ́run lọ́ba tí ìmọ̀ ń fi ọ̀nà mọ ẹ̀dá, ó sì fọ̀nà mọ́ wá lọ sí di dáadáa yìí, léyìí tí ẹ̀dá ò lè fọwọ́ sọ̀yà bí ìbá ṣe pé lára àánú Ọlọ́run ni ó fi fi á fi mọ̀nà. Ó ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì wa Muhammad. Ọlọ́run máa ṣe wá lọ́mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kó ṣe wá lọ́mọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad. Ajẹ́rìí pọ́lọ́run ọba tí ò lórogún ni, kò sí lọ́bà kan. Òun ni ọba dẹ́dà, ó sì ní ẹ̀sìn tóun yọ́nú sí, ẹ̀sìn Ìsìláàmù ni. Ó wá ṣàwọn orígun ẹ̀sìn márùn-ún, ó ṣàwọn òpó ìnígbàgbọ́ òdodo sínú Islam tí ń jẹ́ mẹ́fà. Ó fi àánú rẹ̀ sí ayé tẹ́dà ó fi mọ́ ọmọ yàtọ̀ wípé ọ̀nà rẹ̀ ìgbẹ́rẹ̀, kò sọ́ba míì tó yẹ kọ́mọ ènìyàn ó jọ́sìn fún lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run má ṣe wá ní àdọ́run mòótọ́. Lára àánú Ọlọ́run ni kó fi àwọn ànábì ránṣẹ́ sí ayé láti gbàtà ayé ti ń jáyé. Ó fi wọ́n ránṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n pọ̀ gidi. Wá fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi parí iṣẹ́ àwọn òjíṣẹ́ sáyé. Ànábì sì yanjú iṣẹ́ Ọlọ́run fún gbogbo àgbáńlá ayé, kọ́dà àlìjẹ̀nú náà gbà níbẹ̀. Atọrọ kẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀ fún Ànábì wa Muhammad, atọrọ rẹ̀ fún àwọn aráalé Ànábì wa Muhammad, atọrọ ìkẹ́ ìgẹ̀ yìí fún gbogbo àwọn sábì Ànábì wa Muhammad. Àwọn náà tọrọ ìkẹ́ yìí fúnra wa. Ọlọ́run a bẹ̀ ọ́, ṣe wá lẹ́ni tí yó máa tẹ̀lé ìlànà tí ànábì fi kalẹ̀ fún wa, tóun ìlànà òdodo, òun ìlànà tó sí, òun sì ìlànà Ọlọ́run tọ́lọ́run yọ́nú sí. Bàbá dálì kìámà, bánábì bá wẹ̀yìn, Ọlọ́run jẹ́ orí mi jẹ́ orí ẹ̀yìn náà. Nígbà yẹn ni èèyàn ó ṣẹ̀ṣẹ̀ jàre níbi ohun tí ó gbélé ayé ṣe. Ọlọ́run mọ̀jà ṣe jágbajàgba láyé, mọ̀jà gbáyé ṣe jágbajàgba, mọ̀jà ṣe ránunrànun, mọ̀jà ṣe lẹ́tẹ̀, mọ̀jà ṣe nọ́mbà mú. Orí ìlànà ànábì tó ti fi wá sí i lára ẹ̀ náà ni pé káyan Sunna TV Yorùbá láàyò tó jóun láàmú wò, wàláhì dáadáa ni. Ọlọ́run abẹ́ ọ́, má jẹ́ kẹsẹ̀ wá yẹ kó lórí ẹ̀ láéláé. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, lẹ́yìn tí ẹ fẹ́ lágbọ́yé ẹ̀sìn yín bó ṣe tọ́ àti bó ti yẹ, tẹ́ fẹ́ máa ṣẹ̀sìn pẹ̀lú ìfẹ́nú, tẹ́sí mọ̀ yí pé ọ̀hún bẹ́ẹ̀ bá yan Sunna TV Yorùbá láàyò, yóò mọ gbọ́rọ̀ Ọlọ́run ní gidi, yóò gbálàyé nípa Sunna Ànábì wa Muhammad ní gidi pẹ̀lú ọ̀nà tó dáa bá a ti sọ ní tútù, tí ó sì máa rìn lórí ẹ̀, tí ò ní fi ṣàbámọ̀ níjọ́ ẹ̀san. Ẹ̀yin ọmọ ìyá, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn sálámà yìí, ìpàdé àtẹ̀mí àtẹ̀yìn lórí ètò wa nínú tẹlifíṣàn wa Sunna TV Yorùbá lórí ẹ̀ àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni mo ń pọ̀ sí jù, tí Imam Bukhari àdìsí yẹn kọjá, tí Imam Muslim òun náà ni à ń ṣe láti bàtà àti dá ti Imam Bukhari dúró. Èyí tí ó jẹ́ ètò tòní àbítají wa tòní inú àsọlẹ̀ Imam Muslim náà ni, kò ní kò nínú ẹ̀. Amákọlé ẹ̀ ó lè yàtọ̀ díẹ̀ sí bá a ti ń ṣe tẹ́lẹ̀. Tọ́rákọlé yìí, istihbabu sawmi sittati ayyamin min Shawwal, báàbù istihbabu sawmi sittati ayyamin min Shawwal, ìnífẹ̀ẹ́ sí ká gbàwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal tá a wà nínú ẹ̀ yìí. Oṣù náà máa ń di márùn-ún lónìí. Imam Muslim ó wà nínú gbòógì tó gba àdìsí ká gbàwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal wá. Gbogbo yín lẹ́sìn mọ́ Imam Muslim, àti sọ̀rọ̀ nípa ẹ̀mí ilé yìí tó pọ̀ lẹ́yìn Al-Qur'an nínú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad lásọ̀kalẹ̀ sí àdìsí tí ó dájú jù ní nọ́mbà 1 tí Imam Bukhari ni. Lẹ́yìn Imam Bukhari, Imam Muslim náà lọ́kàn. Àdìsí àwọn méjèèjì yẹn lára àdìsí tí gbogbo mùsùlùmí sábà ṣeyèméjì sí ni, ẹjọ́ yín sì tọ́ níbi ọ̀nà tí wọ́n gbà fi kó àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tí wọ́n jọ, níbi ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi kó súnà Ànábì wa Muhammad jọ. Bẹ́ẹ̀ bá ti wá gbọ́ pé Buhari ló sọ báyìí, kò sí èméjì. Bẹ́ẹ̀ bá ti wá gbọ́ pé Imam Muslim ló sọ báyìí, kò sí èméjì. Àti yanjú yẹn nítorí àwọn kan tí wọ́n fẹ́ mọ́ da súnà ànábì rú mọ́ yín lójú.
Ẹ̀rí àti yanjú yẹn kọjá. Èyí tá a fẹ́ wá kà yìí, inú àsọ́lẹ̀ Ànábì wa Muhammad náà tó jẹ́ Imam Muslim ló kójọ. Ó wá dẹ́tí kó gbọ́ àsọ́lẹ̀ Ànábì wa Muhammad yìí àtàwọn ẹ̀kọ́ tó wà lára rẹ̀ àtàwọn ìdájọ́ tó ṣe pàtàkì tí ó yẹ kí mùsùlùmí ó mọ̀ lápapọ̀ àbí nínú àbí ládàáyanrí nínú àdìsí tí a kà. Haddathana Yahya bin Ayyub wa Qutaybah bin Sa'id wa Ali bin Hujr jami'an an Ismail qala bin Ayyub haddathana Ismail bin Ja'far akhbarani Sa'd bin Sa'id bin Qais an Umar bin Thabit bin al-Harith al-Khazraji anna Abi Ayyub al-Ansari radiyallahu anhu annahu haddathahu anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala man sama Ramadan thumma atba'ahu sittan min Shawwal kana kasiyami dahar. Àdìsí Yahya bun Ayyub ó sọ báyìí pé Kutayba bun Sa'id òun náà ni òun gbà wá látọ̀dọ̀ Ali bun Hujr. Gbogbo àwọn eléyìí pátápátá àwọn náà gbà tí wọ́n látọ̀ Ismail. Ismail ní qala bun Ayyub, bun Ayyub sọ báyìí haddathana Ismail bun Ja'far, pé Ismail ọmọ Ja'far ó sọ báyìí fún wa pé akhbarani Sa'ad bun Sa'id bun Qais, pé Sa'ad ọmọ Sa'id ọmọ Qais ó sọ báyìí pé òun gba tiẹ̀, òun gbọ́ ti tòun náà látọ̀dọ̀ Umar bin Thabit bin al-Harith al-Khazraji. Arákùnrin yẹn òun náà ló ń gbọ́ tòun látẹnu Abu Ayyub al-Ansari. Gbogbo yín tí ẹ máa ń sábà gbọ́ nípa báwo l'Ànábì ṣe dé Madina, ilé ta ló dé sí, ẹ mọ̀ gbórúkọ bàbá yìí inú ẹ Ayyub al-Ansari, Abu Ayyub al-Ansari. Ẹ mọ̀ sábà gbórúkọ sábẹ́ yìí nínú ẹ pẹ̀lú iṣẹ́ tabutabu tó ṣe nígbà tí Ànábì kọ́kọ́ ní Mẹ́kà tó dé sílùú Madina. Kọ́lọ́n kó yọ́nú sí àti gbogbo àwọn sábẹ́ Ànábì wa Muhammad. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, kí ni òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad wí tí Abu Ayyubu gbọ́? Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man sama Ramadan, ẹnikẹ́ni nínú yín tó gbààwẹ̀ oṣù Ramadan, thumma atmahu sittan min Shawwal, lẹ́yìn yẹn ó fi àwẹ̀ mẹ́fà fi tẹ̀lé nínú oṣù Shawwal, oṣù tó ń tẹ̀lé oṣù Ramadan lẹ́ẹ̀kan náà ní jẹ́ Shawwal. Nígbà gbogbo Ramadan bùṣe tó ṣọdún, oṣù Shawwal kó tó tán ó gbààwẹ̀ ọjọ́ mẹ́fà níbẹ̀. Ẹni bá rí ṣe bẹ́ẹ̀, káàna kàṣùyàmì dahar, ó dàbí ẹni fi gbogbo ìgbà ayé ẹ̀ fi gbàwẹ̀ ni. Báwo ló ṣe jẹ́ tó fi jẹ́ pé ẹni àwẹ̀ oṣù àwẹ̀ ọjọ́ mẹ́fà lásán yóò máa ṣe déédéé ẹni fi ọdún kan fi gbàwẹ̀ àbí gbogbo ìgbésí ayé ẹ̀ fi gbàwẹ̀? Àwọn ẹ̀kọ́ tí ó fẹ́ jáde látara àdísì yìí ẹ mọ̀ gbọ́. Àkọ́kọ́ ni pé mùsùlùmí ò gbọ́dọ̀ mọ́ dúpẹ́ fọlọ́hun, tóra nu Ọlọ́hun pọ̀ lérí gbogbo ẹ̀dá tó dá ládàáyanrí lérí àlùmọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ó ṣe o, torí lára àkẹ́ Ọlọ́run àti gbàgbé oṣù Ramadan Pẹ̀lú ọlá tabutabu. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan ọ̀rọ̀ yàn ẹ̀sìn Islam, awẹ́ ni ìyẹn pé òpó Islam ni mo fẹ́ wí, zaka ni, hajj ni, kọ́dà gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah, bí wọ́n ti jọ̀rọ̀ yàn tí ń jòpó Islam, Ọlọ́run sì ń fi náfìlà, ń fi iṣẹ́ tó ṣe dédé ẹ̀ fi pẹ̀lú gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Náfìlà tẹ́ ń yàn nínú òrun bí náfìlà àrùn ọ̀rọ̀ yàn ni, àbáwọn náfìlà pé wọn sọ́lá tí mo fẹ́ kí tahiyatul masjid, àbáwọn ọ̀rọ̀ wá tí 12 ojúmọ́, àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Náfìlà àrùn ọ̀rọ̀ yàn lè yẹn. Báwo yẹn lọ ti hajj, umra wà mẹ́, bẹ́ẹ̀ lọ ti zaka, sàrà wà mẹ́. Gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah yẹn wà ló ń kà. Gbogbo ẹ̀ náà ń jẹ́ pé tí ọ̀rọ̀ yẹn náà bá ti ń kù síbì kan, ká sì fi náfìlà síbẹ̀ ká fi máa tún ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́, ó dínkù ni kí náfìlà máa jẹ́ kó máa jẹ́ kó pé. Lára ẹ̀ náà ni àwẹ̀ mẹ́fà àti oṣù Shawwal, Ramadan. Ó lè mọ àwẹ̀ Ramadan lè mọ kù díẹ̀díẹ̀, bá ti gba mẹ́fà yìí yóò mọ̀ jàǹfààní èyí tí ó kù níbẹ̀, àbí èyí tí ó dín, àbí èyí tí ó mọ́ bó ti yẹ kó mọ́. Ọlọ́run ó ṣe o. Èyí ni jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run, èyí ni jẹ́ àánú látọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tí ó bá wá gbìyànjú nígbà àwẹ̀ mẹ́fà yìí lẹ́yìn oṣù Ramadan nínú Shawwal, kóṣù Shawwal ọ̀tọ̀ tán, mo lóṣù náà di márùn lónìí, yóò dàbí ẹni fi gbogbo ìgbà ayé ẹ̀ fi gbàwẹ̀ ni. Èyí tí mò ń sọ yìí kì í ṣorí mi, mo ti mú wá látara àsọ́lẹ̀ ànábì wa Muhammad náà ni. Thawban mawla Rasulullahi sallallahu alayhi wa sallam, èyí tó ń gbà wá ní jẹ́ túmọ̀ ohun tí mò ń wí, àbí ní tiẹ̀ ń jẹ́ túmọ̀ ohun tí ànábì wí. Ànábì náà ló wí. Ó ní siyamu shahri Ramadan bi ashrati ashhur wa siyamu sittati ayyam min Shawwal bi shahrayn fadhalika siyamu sana. Nínú ohun tí Alukurani ti fẹsẹ̀ rinlẹ̀ fún gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ni pé ẹni bá ṣe dáadáa nípa Suratul An'am àti ní sura míì náà pé man jaa bil hasana falahu ashru amthaliha wa man jaa bis sayyi'ati fala yujza illa mithlaha wa hum la yuzlamun. Ẹni bá ṣe dáadáa kan, á san lẹ́san ìlọ́po mẹ́wàá, ó kéré nìyẹn, ibẹ̀ ní ibi tí wọ́n bẹ̀rẹ̀ nìyẹn, kó tó wá lè rí i pé àyìnmọ́ye ìlàdá. Nígbà tí o bá gbàwẹ̀ oṣù kan 30 ọjọ́, wá fi sílọ́po mẹ́wàá, ó rí pé o ti ń rí 103 ọjọ́. Nísìnyí ó ti gbà yẹn bùṣe, ó ti ń gbaládàá bí ẹni gbàwẹ̀ àbẹ́ni ṣèjọ́sìn fọ́lọ́hun fún 103 ọjọ́. Ọbọ̀ tó wá gba mẹ́fà fikún, mẹ́fà ọ̀nà mẹ́wàá, ó ti ń jẹ́ 60, ó ti ń jẹ́ mẹ́wàá mẹ́wàá ọ̀nà mẹ́fà, torí àwọn ẹjọ́ kan ládàá mẹ́fà, àwọn ẹjọ́ kan ìlọ́po mẹ́fà, àwọn ẹjọ́ kan ìlọ́po mẹ́fà, ìlọ́po mẹ́wàá, ẹ dákun ẹ má bínú, àwọn ẹjọ́ kan ìlọ́po mẹ́wàá. Bẹ́ẹ̀ bá gbà bẹ́ẹ̀, wá fi 60 ọjọ́ fi pẹ̀lú 100 ọ̀nà mẹ́ta, yóò máa jẹ́ 100 ọ̀nà mẹ́ta àti 60 ọjọ́. Àwọn ọjọ́ tá ń lò láyé ò jù bẹ́ẹ̀ lọ, pàtàkì jùlọ nínú àwa nínú oṣù òkè tá a mùsùlùmí ń lò fi ṣẹ̀sìn wa. Ẹ rí i pé ìwọ tó o bá gbàwẹ̀ mẹ́fà tí oṣù Shawwal, tó tún gba Lẹ́yìn tó ti gba àwẹ̀ oṣù Ramadan, tó jẹ́ pé gbogbo ìgbà ló máa ń gbà á, bí ẹni pé òkò nínú ìjọsìn níjọ́ kan ló fi ń gbalada, gbogbo ìgbà ló fi ń gbalada. Dànàbí fi ní káànà kàṣùyà mi dáhàr, ó dàbí ẹni fi gbogbo ìgbà ayé ẹ̀ fi gbàwẹ̀ ni. Orí lè yí o, wàláhì orí ńlá ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbà, ẹ má jáfara, torí tàwọn ẹnìkan ó ti di mẹ́rin lónìí. Mo sọ mẹ́rin nítorí pé ìjọ àkọ́kọ́ ìjọ Jímọ̀ ni, ó sì jẹ́jọ́ ọdún. Ẹ̀yìn yìí gbàwẹ̀ níjọ́ ọdún, àmọ́ àwọn ẹlòmíì ti bẹ̀rẹ̀ látijọ́ Sátidé ìjọ kejì ọdún lẹ́ẹ̀kan náà nítorí ìdíwọ́ míì tó lè wá. Tó mo sì rò wípé gbogbo yín náà lẹ́ẹ̀kú gbà, Ọlọ́run ó ṣe gbígbà ẹ̀ nírọ̀rùn fún yín àtẹ̀mí náà. Èyí ní jẹ́ ẹ̀kọ́ kan. Ẹlẹ́kọ́ ẹlẹ́kejì, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lẹ́ni bá gbàwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal. Ànábì sọ Shawwal ń tọ́ka pé kóṣù yìí ó tó parí làwẹ̀ náà dá. Dandan kọ́ ní kó gba gbogbo ẹ̀ papọ̀ nígbà tó ti bẹ̀rẹ̀ níjọ́ Sátidé yẹn, ó dijọ́ Àlàmísì kó tó parí, dandan kọ́. Bẹ́ẹ̀ ni dandan kọ́ ni kó gbà níbẹ̀rẹ̀ oṣù, ó lè gbà láàrin oṣù, ó lè gbà níparí oṣù. Yẹn náà jẹ́ kankan. Àmọ́ gbogbo ẹ̀ náà dá. Mùsùlùmí tí bá ń bẹ̀rù lórí ẹ̀mí tó sì nífẹ̀ẹ́ síṣẹ́ rẹ̀ yóò rí i pé ká tètè ṣe ní mọ̀ ń dá. Ó bá tètè ṣe, ó rí i pé ìyẹn ti kó ń bẹ́ẹ̀ nìyẹn, torí dáadáa míì náà ó tún padà yọjú tó tún ṣe. Ó dáa ju gbogbo ohun tí bá jẹ́ ìjọsìn àbí ohun tó bá dáa, èyí fò ní dọ́là nídìí ẹ̀ nítorí ṣètọ́n. Lára àǹfààní tí ó yẹ agbámú nínú mẹ́fà àwẹ̀ mẹ́fà Ṣàwálì yìí, àwọn ìdájọ́ kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí ó yẹ kí a mọ̀. Kí làwọn ìdájọ́ yìí? Ẹ máa tẹ̀lé mi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹ̀rí àwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal, bí ànábì ṣe gbé ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ níbí, ànábì lẹ́ni bá gba oṣù Ramadana bùṣe tó wá gba mẹ́fà nínú oṣù Shawwal, ìyẹn ń tọ́ka pé àwa tá a ní gbèsè àwẹ̀ lọ́rùn, ká gbìyànjú ká san gbèsè àwẹ̀ ọ̀rọ̀ yàn tó wà lọ́rùn wa ná, ká tó gba oṣù Shawwal, ká tó gba mẹ́fà nínú oṣù Shawwal. Wọ́n máa wá bí mi pé ẹni títí ẹ̀ ó gbàwẹ̀ tó pọ̀ ńkọ́, ó dín àwẹ̀ tó pọ̀ lẹ́yìn tí tó bá ní òun lòun máa san Shawwal ló tún bọ́ fún ìfẹ́ gbalada Shawwal, báwo ni ó ti ṣe? Ẹ̀bẹ́ni tí lẹ́yìn oṣù Ramadan yìí náà báyà díwọ́ kan sí kejì, báyà rẹ̀ àbíràn àjò míì náà tún yọ sí tí gbígbà àwẹ̀ yẹn ò rọ́ lọ́rùn, báwo ni ó ṣe ṣe? Ẹ̀ mọ̀ ya àwọn olùmọ̀ náà míì ní nígbà tó ṣe pé Shawwal ohun tí ò pẹ́ ní oṣù kan ni, kẹ́yìn gbà yẹn kó ń bẹ̀ náà. Tó bá ti wá yá, ọmọ wa san gbèsè àwẹ̀ Ramadan tí ń bẹ lọ́rùn rẹ̀ ní díẹ̀ díẹ̀ kó fi tán. Àmọ́ èyí tó dáa jù gẹ́gẹ́ àti wé gbèsè ayé fi gbèsè sọ́rùn, gbèsè nǹkan ọ̀rọ̀ yàn ká máa wá ṣe náfìlà.
Ẹ gbìyànjú ẹ tètè san gbèsè ọrùn yín, tọ́ra bí yín léèrè nípa yẹn lálìkìámọ̀ nígbà tí nǹkan kò bá ti ṣe yín tẹ lálàáfíà. Ẹ mọ́ fò ní fi dọ́là láti yanjú gbèsè ọ̀rọ̀ yẹn tí ń bẹ lọ́rùn yín o. Àbí yín lè yẹn o, a sì lè mọ́ bí yín pé wọ́n ò ṣe gbàwẹ̀ Shawwal, àmọ́ àbí yín pé ò ṣe gbàwẹ̀ oṣù Ramadan. Èyí ni jẹ́ ẹ̀kọ́ kan tó ṣe pàtàkì. Lára àtají tó wà pẹ̀lú wa àwa mùsùlùmí tòní, nítorí àgbọ́yé ẹ̀sìn náà, alhamdulilayi, pẹ̀lú àǹfààní tí Sunna TV ń ṣe, kọ́lọ́n kó bá wa san gbogbo àwọn tí ń ṣe wàhálà kẹ́ lè mọ́ rí wa gbọ́, kẹ́ lè mọ́ rí wa wò yìí, kọ́lọ́n kó bá wa san án lẹ́san dáadáa. Ẹlòmíì, ohun tí ó ń fà á tí fi ń sá láti gbàwẹ̀ mẹ́fà ti Shawwal ní pé tẹ́yìn bá ti dánwò tó bá ti gbà lọ́dún kan kò gbọ́dọ̀ já mọ́, dandan kó mọ́ gbà lọ́dọọdún ni. Bẹ́ẹ̀ kọ́ o, bẹ́ẹ̀ kọ́ o. Bọ́lọ̀ bá ti fún ọ lálàáfíà tó sì fún ọ láyè gbà lọ́dún yìí, tó bá dọdún míì náà wọ́n mọ̀ bẹ Ọlọ́run pé kó orí tọdún míì náà gbà. Àmọ́ wọ́n máa wá sá pé mo bá ti gbà lọ́dún yìí ó dọ̀rọ̀ yàn fún mi nìyẹn. Rárá, kò tí ì dọ̀rọ̀ yàn. Ọ̀rọ̀ yàn kọ́, súnà náà ni ọmọ jẹ́ pé tó bá ṣe ó gbàládá tó pọ̀, tó bá ṣara èyí nínú súnà kò sẹ́ṣẹ̀ kan fún ọ. Lára ẹ̀kọ́ tó ṣe pàtàkì ni pé ẹlòmíín náà ń rò pé bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí gbàwé oṣù Ṣàwálì àwẹ̀ mẹ́fà yìí, ó wá ní ìdíwọ́ kan, kò gbọ́dọ̀ dín, ó gbọ́dọ̀ gba mẹ́fẹ̀ẹ̀fà ní sára ara wọn. Rárá, àwẹ̀ tàtọ́ wù lè yí, àwẹ̀ pa nífẹ̀ẹ́ sí kẹ́ ẹ gbá lè yí. Mo wá wọ̀ ọ́, ó máa gba àtìní àtàlámísì lẹ́ndí jeudi títí kóṣù náà tó parí, ó gbà gbogbo mẹ́fẹ̀ẹ̀fà torí náà ọ̀sẹ̀ kan ó máa gba méjì. Bó bá sì wọ̀ ọ́ gba méjì náà kó dúró ná. Kódà èèyàn lè dá dúró tí í ṣèdí tó jọ̀rọ̀ yàn, nítorí kì í ṣàwẹ̀ gbèsè. Àwẹ̀ tó jẹ́ tẹ́yìn bá fẹ́ san gbèsè àwẹ̀ lèyàn gbọ́dọ̀ gbá sára ara wọn kó o tó lè já gbèsè àwẹ̀ ọ̀rọ̀ yàn nínú Islam, àbí kárìdí kan nídìí pàtó tí Islam yọ́nú sí, bí ẹni pàrà rẹ̀ ò yá, bí ìrìn àjò kan dé nínú òjijì, irú àwọn ìdí yẹn èèyàn lè fi jáwé ọ̀rọ̀. Àmọ́ náfìlà àwẹ̀ mẹ́fà ti ṣàwálì yìí, ó gbà rẹ̀ lónìí wípé ọ̀la àbúrò mi fẹ́ jẹ súná, wọ́n á débi súná kí gbogbo èèyàn máa jẹun, wọ́n á tún gbé náà èmi gbà rẹ̀, rárá èmi gbà rẹ̀, o lè fàwẹ́jọ́ yẹn lẹ̀ kò jẹun, bó bá ti yá kó máa gbà rẹ̀ tó kù lọ nínú mẹ́fà ṣàwálì. Yẹn náà jẹ́ ẹ̀kọ́ tó wà nínú ẹ̀. Lára ẹ̀kọ́ yìí, èèyàn lè sùn kó jí kílẹ̀ mọ́ kó ṣẹ̀ṣẹ̀ wá dà ní ìpè kí n kú gbàwẹ̀ àwẹ̀ ṣàwálì náà, kí n kú bẹ̀rẹ̀ lónìí, àbí ìtumọ̀ tí gbàjẹ́ ló kí n kú gbà yí tó kù náà kí n bẹ̀rẹ̀ lónìí, tí ì ṣe pé dandan lálẹ́ ló ti dà níyàn. Ẹ̀rí ìyẹn ni pé aago 12 ti lù, ó jẹ́ nǹkan kan látàárọ̀, àgbà tí ì tiẹ̀ jẹ́ nǹkan kan látàárọ̀, wákàtí mélòó náà ló kù ní kí n kó fi gbàwẹ̀. Ó lè dà ní àwẹ̀ ṣàwálì lọ́sàn-án mi táwọn lọ nìyẹn. Ẹ mọ ìyá nínú ẹ̀sìn Islam pẹ̀lú gbogbo èyí tá a sọ yìí. Àdìsí ọ̀rọ̀ wà lérí ẹ o, ó sì dá akáwọn elétò yìí kọ́lọ́n kó bá a san án lẹ́san dáadáa, torí tó bá jáàrin àwa olùmọ̀ nìkan ló wà, jọ tẹ́ ẹ bá wa gbọ́ kó máa kóyè méjì sí yín lọ́kàn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó wà lérí àdìsí ó fẹ́ pín sọ́nà mẹ́ta, ó sì dá bẹ́ẹ̀ náà bá mọ̀, nítorí bẹ́ẹ̀ ni tí ò onímọ̀ tó tọ́ kan bá wá bá yín tó bá gbé wá, kẹ́yìn lè ti láàjẹ́ ara de ohun tó fẹ́ gbé wá fún yín, fi kóró ìròyìn sí yín lọ́kàn. Bẹ́ẹ̀ ni Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé Sa'd ibn Sa'id, àwọn àdìsí ẹ̀mí iná wà tí máa ń lẹ̀, ó sì wà nínú àwọn tí wọ́n gba àdìsí àkọ́kọ́ yìí wá kó tó dọ́dọ̀ Abu Ayyub al-Ansari, torí Abu Ayyub al-Ansari sàábé lòun, tábì ní Sa'd ibn Sa'id ibn Qais. Ẹlẹ́kejì lára ọ̀rọ̀ tí àwọn àfáà sọ tí sì ó lè kóyè méjì sí yín lọ́kàn ni pé nafi khususiyati hadhihi al-ayyam bis-sawm, gbogbo ìgbà ẹ̀yìn lè fi gbàwẹ̀, àwẹ̀ àtìní, àwẹ̀ àlàmísì gbà ń bẹ̀, àwẹ̀ mẹ́ta nínú gbogbo oṣù wà ń bẹ̀ tánàbí ti sọ. Kí ló àfà tó jẹ́ ní Shawwal nìkan lànàbí sọ pé àwẹ̀ ìjọ mẹ́fà ń bẹ̀? Ó yẹ ká wò. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ mọ̀ lákèsí àwọn àlàyé tá à ń ṣe yìí dáadáa. Ọ̀rọ̀ ẹlẹ́kẹta ó lè jù bẹ́ẹ̀ lọ, àmọ́ mẹ́ta yìí mo rò wípé ó ṣe pàtàkì ká mú tiẹ̀ mú yẹn látọ̀dọ̀ Imam Malik. Àwọn imam náà tí wọ́n gbajúmọ̀ jù, torí wọ́n ju mẹ́rin yìí náà lọ. Gbogbo náà la mọ̀ Imam Abu Hanifa, Imam Shafi'i à ń gbórúkọ ẹ̀, Imam Ahmad à ń gbórúkọ ẹ̀, kó tó dórí Imam Malik. Imam Malik lára àwọn tó ń sọ nípa àwẹ̀ mẹ́fà yìí tí oṣù Shawwal, ó ní lam ara ahadan min ahli ilm al-fiqh yasumuha. Ó ní mi ò rí ẹnìkan nínú àwọn olùmọ̀ nípa ẹ̀sìn tí ń gbàwẹ̀ yìí. Imam Malik sọ bẹ́ẹ̀, ó ní walam yablugni hadha ani salaf min salaf, mi ò sì rẹ́nìkan tó sọ fún mi pé àwọn ẹni síwájú wa látòrí àwọn sàábé tí dé tèmi náà fi lajú tí mo ríran tí mo nímọ̀ tí mo níyì tó sọ fún mi nípa àwẹ̀ yìí. Ọ̀rọ̀ tí Imam Malik sọ pẹ̀lú ọlá tá a mọ̀mọ́ Imam Malik níbi ìmọ̀, níbi àgbọ́yé ẹ̀sìn, kọ́dà tí débi hadith tó ní Muwatta, gbogbo anybody ń rẹ́spẹ̀tẹ̀ ìmáàmù ni látànà tí fi dòní. Ẹnìkan ò lè kọ́yán Imam Malik ṣeré, ẹnìkan ò lè kọ́yán kéré. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, ó yẹ kí a pè yín sákèsí nípa ẹ̀yin tẹ́ bá kawọ́ ọ̀rọ̀ yìí nínú tírà, tẹ́ẹ̀sì ní gbìyànjú kẹ́ ẹ wádìí nípa ọ̀rọ̀ yìí, tẹ́ẹ̀sì ní ti lẹ́bùn ìmọ̀ àdíìsì lára tẹ́lẹ̀, àbí ìmọ̀ nípa àgbọ́yé ẹ̀sìn, àbí ohun táwọn oní òṣùlù máa ń wí tó bá dà báyìí, kọ́dà àbí àìgbédè Lárúbáwá náà pàápàá dáadáa bó ti yẹ ká gbọ́, ó lè mọ fàrújú díẹ̀ ká ṣẹ̀ṣẹ̀ wá débi pé àìlágbára ìmọ̀ọ́nì tí ń bá àwọn mùsùlùmí tò níjà, bí ẹ bá tó wà lára ẹlòmíì yóò kú lọ sinmi ni. Ó ní kí ni àti ẹ̀dẹ́ Imam Malik ti kọ̀, Imam Malik ò kọ́ ó lákìyèsí dáadáa kó bá àwọn àlàyé tá a fẹ́ ṣe. Àkọ́kọ́ ni pé àdìsí yìí níbi ọ̀rọ̀ Sa'd ibn Sa'id, òun nìkan kọ́ ló gba àdìsí yìí wá. Mo ka ti Thawban mawla Rasulillahi sallallahu alayhi wa sallam, mo kà yẹn fún yìí lẹ́gbọ́ nísìn. Àdìsí Thawban ní siyamu shahr Ramadan bi ashrati ashhur wa siyamu sittati ayyam min Shawwal bi shahrayn fadhalika siyamu sana. Ẹ̀rí Thawban ló gbà yẹn wá, ló fi ń ṣàlàyé báwo làwẹ̀ náà ṣe jáwẹ̀ ọdún kan àbáwẹ̀ gbogbo ìgbà ayé ọmọ ènìyàn. Èyí ni jẹ́ ọ̀rọ̀ nípa Sa'd bin Sa'id tàlẹ̀ sọ́n gbọ́ olè, òun nìkan kọ́ ló gbà àdìsí, ó sì láwọn àdìsí míì náà tó gbà wá láti tó dájú. Ẹlẹ́kejì nínú àwọn àkíyèsí tá pè yín sí kẹ́ máa lọ dìrọ̀ mọ́ yẹn, kóṣù Shawwal kó jẹ́ bẹ́ẹ̀ nìkan lásán pé kágbà rẹ̀ mẹ́fà, kí ló burú mbẹ̀? Kò sí ohun tó burú mbẹ̀, nítorí pé àwẹ̀ fúnra rẹ̀ ná ó láwọn ẹ̀ṣà kan tẹ́ ẹ̀ ní rí nínú àwọn ọ̀rọ̀ yàn míì. Àwẹ̀ ni mo wí, kódà ní tí sọ àwẹ̀ oṣù Ramadan tradition ẹ̀ mọ̀ ń dàrú máwa náà nígbà tọ́lọ́hun ní ẹ̀ṣà lè yẹn náà ẹmú yẹn náà mọ Ọlọ́hun ní gbogbo iṣẹ́ tó ọmọ ọba ní Ádámù ń ṣe tiẹ̀ ní illa sawm fa innahu li Wa ana ajizi bi. Bó ṣe tọmọ Ádámù ń ṣe, ọmọ ènìyàn ń ṣe tiẹ̀ ní àfàwẹ̀. Bọ́lọ̀ bá láfàwẹ̀ ń bẹ̀, Ọlọ́run ó ṣẹ̀ṣà nípa àwẹ̀ nìyẹn. Ọlọ́run lòun lòun ní, òun lòun sì sẹ̀san lérí ẹ̀. Ọlọ́run kọ́ ló ní ìrun ni, Ọlọ́run kọ́ ló ní hajj ni, Ọlọ́run kọ́ ló ní zaka ni. Gbogbo dáadáa tẹ̀ ń ṣe, mọ́sáàsì tẹ̀ ń kọ́, Ọlọ́run kọ́ ló ní ni, Ọlọ́run náà ló ní. Àmọ́ ó yàwẹ̀ sọ́tọ̀ mẹ́. Ẹ̀rì ẹ má jẹ́ kí yẹn kó wà nínú ohun tí ẹ dì mọ́ tẹ́ a fi fi àwẹ̀ mẹ́fà ṣàwálì nílẹ̀ tẹ́ sì lágbára láti gbà. Èmi fẹ́ gbà o, ẹ̀yin náà tẹ̀sí ń gbà, ẹ má dá dúró o. Ẹ̀yin tẹ̀ tí gbà, mo kí n kó palẹ̀ mọ́. Ọlọ́run kó ṣe gbígbà ẹ̀ nírọ̀rùn fún yín. Èyí ni jẹ́ ìsìlérí ọ̀rọ̀ wípé oṣù yóò ṣàwádìí nìkan la ṣàlẹ́ṣà. Àǹkátà ṣàlẹ́ṣà fún àwẹ̀ ó pọ̀ níbi ládá, níbi ọlá tí ń bẹ fún. Ẹ̀rí lára àkíyèsí tó yẹ kí á pera wa sí òun ni pé Imam Malik, kọ́lọ̀ ń kó bá wa kẹ́ àti gbogbo àwọn àyímà náà, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, àwọn ẹni rí àná. Mo ti sọ fún yín, Imam Malik ẹni tó lè fọ́ rádà rẹ̀ lójú òsì látàná tí fi dòní. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, ìmáàmù ni, olùgbìyànjú ni. Kì í ṣe gbogbo hadith àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tánàbí gbà wá ló dọ́dọ̀ Imam Malik. Ẹlòmíín náà sọ̀rọ̀ yàtọ̀ sí Imam Malik o nínú àwọn olùmọ̀, àmọ́ bàbá tí ń dórúkọ Imam Malik pamọ́sẹ́ nìkan nù yín, kámọ́ tó máa dórúkọ Yusufu kankan. Gbogbo wọn náà kọ́lọ̀ nǹkan san wọ́n lẹ́san dáadáa torí wọ́n gbìyànjú, wọ́n sì tún ẹ̀sìn ṣe. Ọlọ́run jẹ́ kémi àtẹ̀yìn náà káà náà gbẹ́sẹ̀ lórí ìgbésẹ̀ wọn, torí ìgbésẹ̀ Ànábì wa Muhammad náà gbẹ́sẹ̀ sí. Imam Malik kì í ṣe gbogbo àsọ́là Ànábì wa Muhammad ló dọ́dọ̀ ẹ̀. Náà lẹ́yìn náà ó lóun ò gbọ́, lam yablugni, òun ò gbọ́, kò dọ́dọ̀ tòun wípé ẹnìkan gbanú àwọn ẹni ìṣáájú. Wọ́n lè gbá kọ́mọ́dọ̀ ọ̀dọ̀ tiẹ̀ kóun náà mọ̀ rí wọn. Ẹ̀rí wọ́n lè gbá kọ́rọ̀ ọmọ débẹ̀, àbí káwọn tí ń kàn kankan lè má rí yẹn kọ́ kó dọ́dọ̀ Imam Malik. Èyí náà jẹ́ àkíyèsí tó yẹ kẹ́ ẹ ṣe. Kọ́dà ẹlòmíràn bá débi pé àgbọ̀npá nàbí gbà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lè gbà kó má hàn sẹ́nìkan. Bẹ́ẹ̀ ni tọ́ráwẹ̀ kì í ṣèrun tá a fẹ́ pàdé mọ́sálásí. Ẹ̀rí bí bẹ́ẹ̀ ṣe pé àwọn sábẹ́ ṣe dédé ànábì yan náfìlà lé lóru nínú oṣù Ramadan, ànábì kò gbé lọ mọ́sálásí, ń dàyàn fúnra rẹ̀ ń lé ní káwọn sábẹ́ rà á. Bàbá yìí ọ̀gá wa, aṣíwájú wa, òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad kì í ṣe nǹkan lásán. Oníjẹ yìí á dára papọ̀ mọ́ díẹ̀ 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 títí ló fi adéré Umar wa tó wá káwọn jàmọ́ ìjọ sórí ẹ̀ tó fi sọ́ di iye tó dà lónìí tán tí wọ́n ń kí ní Saudi. Kọ́lọ́hún kí ó yọ́nú sí Umar àti gbogbo àwọn sàábé. Àwẹ̀ ẹ̀ tọ́lọ́hún náà fi ní òun lòun ní ládẹ́. Ìdájọ́ nípa àwẹ̀ ó wẹ̀ tí gbogbo mùsùlùmí ayé, ilé ọ̀tọ̀ọ̀tọ̀, ilé tèmi àgbàwẹ̀ ń bẹ̀, ilé tìyín náà ẹ gbàwẹ̀ ń bẹ̀, tá a bá pàdé ń ta àṣẹyìn gbàwẹ̀ ẹ̀ alhamdulilayi alhamdulilayi, ẹ̀yin náà jẹ́ gbàwẹ̀, tẹ́nì kan gbàwẹ̀ nu wa, kò sẹ́ni tó rí wa. Bẹ́ẹ̀ ló lè rí lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì lè gbàwẹ̀ kó má hàn sáwọn sàábé, àwọn sàábé náà lè gbà kó má hàn títí fi dọ́dọ̀ Imam Malik àti gbogbo àwọn tí wọ́n fiyè méjì sínú àwẹ̀ yìí. Kò á sí ohun tí ń jẹ́ kí wọ́n fiyè méjì, ó yẹ kí n pè é ṣàkíyèsí ẹ̀ ni pé wọ́n fẹ́ ṣe nǹkan tí wọ́n gbọ́n pàànà bí ṣe ni o. Kì í ṣọ̀lẹ o, kì í ṣàìní mọ́ ni o. Wọ́n fẹ́ dàn kankan wò káà di pé ohun táwọn ṣe yìí ànábì ò ṣe. Ó yàtọ̀ sí èyí tẹ̀yìn ṣe lónìí o. Torí ẹ̀yìn ẹ̀rọ àrídájú ẹ̀ pa báyìí ọkàn sí yín pé ànábì ò ṣe, òun lé àrànjú mọ́.
Ẹ máa wá wa kú wa kan káàkiri ń gbẹ ẹ, ṣùgbọ́n àmọ́ parce que ẹ máa dẹ̀sí rú mọ́ ra yín lójú, ó yàtọ̀ sí èyí o. Imam Malik àti gbogbo àwọn tí wọ́n ń sá láti gbàwẹ̀ yìí nítorí kí wọ́n má ṣe ohun tánàbí ò ṣe ni o. Kọ́dà Imam Ahmad nínú àwọn gbólóhùn tiẹ̀ náà ní èméjì sí, àmọ́ kọ̀ọ̀kan ń pé kẹ́yìn mọ́ gbà. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, gbogbo àlàyé tá à ń ṣe yìí, ẹ jẹ́ ó bọ́ síbi ire fún yín, kẹ́yìn mọ́ dàbí ẹni tí ń fìfẹ́ ẹnu fi ṣẹ̀sìn, kẹ́yìn mọ́ dàbí ẹni tí ń kọ́lẹ̀ láti ṣẹ̀sìn Ọlọ́run, nítorí bẹ́ẹ̀ bá rí ṣe òun lẹ́rù yín tẹ́ fẹ́ gbé lọ pàdé Ọlọ́run. Àdéṣì àwẹ̀ yìí, àwẹ̀ tó dáa kẹ́yìn ó gbà ni. Orí àkọlé yẹn náà ni Imam Muslim ló fi àwẹ̀ yìí sí, báàbò istihbab sawmu sittati ayami min Shawwal. Ẹ̀rí pé àwẹ̀ mẹ́fà oṣù Shawwal a nífẹ̀ẹ́ pé ká gbà gbogbo ẹ̀ náà. Bàbá wa kò títí, ta ló gbà díìsì náà wá? Inú tíra wo ló wà? Inú tíra Imam Muslim ni. Kò pamọ́ sí pé Imam Muslim, kọ́dà Imam Muslim nìkan kọ́ ló gba àdìsí yìí wá, àmọ́ Imam Muslim ló hàn jù ní ohun tí ẹ̀rú lè bẹ́ ní bọ́ọ̀dì tó bá fẹ́ ṣe méjì sọ̀rọ̀ Ànábì wa Muhammad. Tirimizi náà gbà wá, Abu Dawuda gbà wá, Ibn Majah náà gbà wá, ó súnmọ́ kí Nasai náà gbà mọ́ mi rí tiẹ̀ ká. Ẹ̀sàgbẹ́jẹ mọ́wọ́ àwọn iyèméjì tí wọ́n ń kó sórí réseaux sociaux káàkiri, ẹ má jẹ́ kókó ọ̀lẹ́ bá yín láti lè ṣẹ̀sìn Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, ní ṣókí, àwẹ̀ mẹ́fà ti oṣù Shawwal láwọn tí wọ́n bẹ̀rẹ̀ níjọ́ Sátidé, àwọn tí ń gbẹ̀kẹrin lónìí. Lóòótọ́ ìjọ Jímọ̀ ló ti bẹ̀rẹ̀, àmọ́jọ́ ọdún ni. Àwọn tí wọ́n sì bẹ̀rẹ̀ tiwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo tọrọ àlàáfíà, mo tọrọ fọkànbalẹ̀ tẹ́ fi gbà o. Mo wá tọrọ àtẹ̀mí àtẹ̀yìn náà, bá a bá gbà, Ọlọ́run kó ṣe ní bàdà fún wa, kó gbà ní bàdà fún wa, kó bá kábà nínú iṣẹ́ rere wa. Èyí ni ò bá jẹ́ níbà ṣókí ọ̀rọ̀ nípa àwẹ̀ mẹ́fà nínú oṣù Shawwal. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, lẹ́yìn tí ẹ yan Sunna TV Yorùbá láàyò, ó tó kí yín lẹ́ẹ̀kan sí. Ọlọ́run kó bá mi san yín lẹ́san dáadáa. Ọlọ́run já lágbọ́yé ẹ̀sìn náà pé bá a bá wá gbìyànjú ní ìta lè ṣe, Ọlọ́run wá gbà sí ìbádà fún wa. Ká mọ́tà àwọn ẹni re sọ àwọn náà dẹni re. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, àwọn kan ní ná owó yìí tí ìṣẹ̀ṣẹ̀ ń gí o, tẹ́ẹ̀fì rí wa wò, owó gidi ni wọ́n ń ná. Ọlọ́run wa bẹ̀ ọ́, Ájì wa Abdulrazak, Ájì Yakub, Ájì Musa àti gbogbo yín náà pátápátá, lọ́kùnrin lóbìnrin, lẹ́yìn ọmọ bàbá wa Seifuddin Àríkọ́ṣe super, Ọlọ́run kó bá a san yín lẹ́san dáadáa. Àṣírí yín ti ń bò, kò ní tú. Ẹ̀ tí ń rà láàfíà lò, ẹ̀ ní fàárẹ̀ fi lu ayé yín, ọkàn yín ti balẹ̀, ẹ̀ ní rí dààmú, àkóbá àdábà ò ní jẹ́ ti yín. Àdéhùn Ọlọ́run kì í yẹ̀. Ẹni bá ran Ọlọ́run lọ́wọ́, ẹni bá dúró ti ṣe Ọlọ́run, Ọlọ́run ò ní padà lẹ́yìn. Ọlọ́run á bẹ̀ ọ́, mọ́ padà lẹ́yìn wọn o. A tọrọ pé kiri wọn pọ̀ nínú ìlú yìí tí ò ní wojú owó láti ná. Sáà náà ó dáa tó, àwọn pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n sì ná owó yìí, wọ́n ní kò ra wọn. Ọlọ́run á bẹ̀ ọ́ kó mọ́rẹ̀ wọn láéláé. Tó ogún rere lẹ́jẹ́ lọ́dọ̀ bàbá tó bí yín àti kéré tó yìí, àmọ́ wọn pẹ̀lú àwọn bàbá wa Aláṣítù Thani ní Sàkété. Ọlọ́run á bẹ̀ ọ́, gbogbo wọn wọ́n ti kọjá sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ṣàlìjánà lábọ̀ wọn. Ọmọ rí jẹ́ ojogún tiwa náà, tí ó bá dára lọ́dọ̀ tiwa náà, kó sì jogún ẹ̀ ọlọ́àjẹ́ kan ṣọ Ọlọ́run. Atọ́ fún alákòóso àgbà ìlétò wa, Dr. wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run kí ó bá wa dáàbò bo Dr. wa yìí, Ọlọ́run kí ó bá wa lámójútó bàbá, Ọlọ́run kí ó bá wa tì wọ́n lẹ́yìn jù báyìí lọ. Olú làwọn náà nínú ìlú yìí, abẹ́ ni Ọlọ́run wọ́n jẹ́ ìràwọ̀ yín owó ọ̀kùn láéláé. Àwọn ọmọ tí yóò jogún tí náà lórí dáadáa yìí, ẹ̀yin náà jogún ni lọ́dọ̀ bàbá tó bí yín. Abẹ́ ni Ọlọ́run, Ọlọ́run jẹ́ kẹ́ ọmọ jogún ẹ̀yin náà lórí dáadáa yìí. Àtọ́ fáwọn tẹkinísíẹ̀ wa láwọn tó wà lẹ́yìn aago tá aago fi ń dún yẹn náà rọrùn o, wọ́n lámójútó iṣẹ́ yìí, wọ́n ń ṣe wàhálà kó lè dá kẹ́ ẹ mọ́ wò wò kú wò, kẹ́ ẹ lè mọ̀ wò Kẹ́sì mọ́ nífẹ̀ẹ́ sí ohun tẹ́ ń wò. Ọlọ́run kó bá a san wọn náà lẹ́san dáadáa. Ọlọ́run kó dúró ti àwọn náà. Ọlọ́run kó tún tiwọn náà ṣe. Ọlọ́run abẹ́ ẹni Ọlọ́run wọ́n jẹ́ ń ṣàbámọ̀ lórí iṣẹ́ yìí láyé, wọ́n jẹ́ ń ṣàbámọ̀ lórí ẹ̀ lálẹ́ kìámọ̀. Á tọrọ fún gbogbo àwọn ìjọba wa, Ọlọ́run kó kọ́ wọn mọ́ ṣe. Àánú aráàlú, Ọlọ́run kó fi sí wọn lọ́kàn. Ìjọba yìí, Ọlọ́run má jẹ́ ó dàrú. Gbogbo ìrọ̀rùn tí wọ́n fi sínú ìgbésí ayé àwa mùsùlùmí, Ọlọ́run jẹ́ rọ̀rùn wọnú ìgbésí ayé tiwọn náà. Èyí ibi tó kù sí, Ọlọ́run bá wa túnṣe lọ́dọ̀ wọn. Àbẹ̀ ẹni Ọlọ́run, àwọn kan ni wọ́n ṣe wàhálà làwọn náà fi ń wí alif bá tá sá. Ọlọ́run, àwọn tó wà láyé inú wọn, jẹ́ kí ayé wọn ó dájú báyìí lọ. Má jẹ́ wọn fi jágbajàgba kó láyé, jẹ́ kẹ́mi wọn ó gùn lórí dáadáa. Àwọn tí wọ́n ti lọ, Ọlọ́run abẹ́ ọ, ṣàlìjánà lábọ̀ wọn, ṣàlìjánà lábọ̀ wọn, ṣàlìjánà lábọ̀ wọn. Láàjẹ́ kan ṣo rẹ, abẹ́ ẹni Ọlọ́run, fọlá rẹ fi bẹ̀ ọ́. Ramadan ti lọ, Ọlọ́run mọ̀jà tẹ̀lé ẹ̀ lọ o. Àwọn olótẹ̀lé Ramadan, àwọn tó ń pípa tí Ramadan lọ, wọn kò mọ́sálásí, wọn bọ́ sórí títì, wọn yìí kírun mọ́, wọn yìí lo jáàbù mọ́ lóbìnrin, wọn yìí ṣe déédéé mọ́, wọn yìí sọ̀rọ̀ tó dáa mọ́. Ọlọ́run mọ́ ṣe títí wa bẹ́ẹ̀. Ramadan lọ, ó fẹ̀sì Islam kalẹ̀ fún wa. Islam yìí, Ọlọ́run àṣepé àṣekú ni ó ṣe fún wa. Ọlọ́run àjẹkọ̀ṣọ́ rẹ̀. Rabbana taqabbal minna innaka anta sami'ul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim wa hadina wa waffiqna ila al-haqqi wa ila tariqin mustaqim. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana وقنا عذاب النار. اللهم صل وسلم وبارك على عبدك رسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر.